Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ó ní ìdúró mi ẹ ṣé, ó ní ìdúró mi ẹ ṣeun, ó ní ìdúró mi mo dúpẹ́, ó ní ìdúró mi ẹ ṣeun. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ní ìwà sì ti máa sọ̀rọ̀, bó jẹ́ ènìyàn ló dúró ní ìwà sì ti máa gàn pa. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ní ìwà sì ti máa ṣakọ. Ó ní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Oore rírí ná, oore rírí jẹ, oore rírí mu, oore sísùn, oore jíjí. Ó ní ìdúró mi ẹ ṣé, oore jíjáde, oore wíwọlé. Bàbá mi oore ni mo mọ̀ ọ́ lóore. Ó ní ìdúró mi ẹ ṣeun. Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, ọlá nínú ọlá. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa yín mú. Ó ní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Kábíyèsí ẹ ṣé, onídùúró àgbà ẹ ṣé. Bàbá mi tí jèmi ni má ṣe bẹ̀rù ẹ ṣé, alápá kábíkábí ẹ ṣé. Bó jẹ́ èèyàn ló dúró wọ́n á sì ti máa sọ̀rọ̀. Wọ́n á ní bí ò sá wa kò lè rí nǹkan kan ṣe. Wọ́n á ní bá àbá ràn án lọ́wọ́ kò lè jámọ́ nǹkan. Onídùúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Oore sísùn, oore jíjí, oore ni. Oore jíjáde, oore wíwọlé, oore ni. Nítorí ọ̀pọ̀ lájọ jáde tí wọ́n láǹfààní àti wọlé. Ọ̀pọ̀ lájọ jáde tó ní ìjàmbá ọkọ̀ tí ò dẹ̀ láǹfààní àti padà. Nítorí ẹ̀ ló jẹ́ ká máa sọ pé onídùúró wa ẹ ṣé, ẹ ṣé o, a mọ̀ lóore. Àrọ́wọ́ yín nínú ayé wa. Ó náà ló jẹ́ ká máa sọ wípé ẹ ṣé, ẹ ṣáà máa bá ṣẹ́ yín lọ, ẹ má dáwọ́ dúró. Gbogbo yín pátápátá tẹ́ ti wà lábẹ́ àkóso ohùn mi lóòrè ní, ta ló onídùúró tiẹ̀? Ẹ ṣé o sì gbé aborí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri kan síbì kan tó ń ṣe kinní kan fún. Ẹ jẹ́ ká jọ gbójú ayọ̀ sókè, ká jọ wo onídùúró àgbà ńlá, ká máa kí i pé ó ṣeun gan ni. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí mo ti ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá lórí Star Times. Èjì mi náà wà níbí, àjọ̀dé sórí ètò.
Àtúnjọ délé ní náà ni. Bàjọ́ bá a sì ṣe jọ ń dé yìí náà, Ọlọ́run là ń dé sí lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, kí la dá mọ̀?
À ń dé sónídùúró wa lọ́rùn.
Kí la lè dá ṣe?
Onídùúró tí ò ti ro láì ṣe bèbí las palma. Adé sónídùúró onídùúró tí ò ti ro, adé sí lọ́rùn. Onídùúró tẹ́sẹ̀ ò ro.
Bẹ́ẹ̀ ni.
Onídùúró tí ò sùn, tí ò wo.
Tí ò wo.
Nítorí tiwa, Nítorí gbogbo àgbáyé.
Torí ọ̀rọ̀ wa.
Ẹsẹ̀ ò ro, kò complain rí.
Pínpín.
Tá a bá tún ṣẹ̀ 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 ṣẹ̀, á tún wò, á tún ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni.
Á tún dáríjì wá, á tún lóun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Onídùúró wa tí ò lọ fi wá dógò síbì kan pé ọjọ́ tí n bá ti mú owó tí mo jẹ yín wá, ẹ máa túlẹ̀. Ah! Onídùúró, ẹ ṣeun. Ọba tó ń dúró tì wá, ọba tó ń dúró fún wa, ọba tó ń tọ́jú wa, ọba tó ń dúró nígbà táyé lọ, ọba tó ń dúró nígbà tí ẹbí, ará, ọ̀rẹ́ àtàwọn tá fọkàn tán, nígbà tí àwọn olùfọkàntán tí wọ́n sọ pé ó ti tán, èyí táwọn ṣe tó, ọba tó ń dúró ní gbogbo ìgbà. Ẹ ṣeun bàbá àgbàlagbà. Èyí náà la tún fi ń ṣíde ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. A tún wá ń gbàládùra láàárọ̀ yìí wípé ayé wa yóò máa rẹwà ní láṣẹ Àláùrábí.
Àtúnkí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tẹ́ tí ń wò wá. Ẹ ṣé, ẹ kú ọwọ́ ìfẹ́ tẹ̀ ń nà sí wa lọ́lọ́kan òjọ̀kan. Àwa náà nífẹ̀ẹ́ yín ní gbogbo ìgbà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, Ayọ̀ ń gbénú. Bẹ́ẹ̀ bá rí mi lóde bẹ́ẹ̀ pè mí bẹ́ẹ̀. Dédé ara mi náà ló ṣe o. Ọmọ wọn lóńdó ni mí, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ó yá, ẹ mú jókòó lónìí, ẹ mú towó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú, bàbá baálẹ̀ ọ̀rọ̀, ká tún jọ rìnrìn àjò ètò yìí lẹ́kùnrẹ́rẹ́ from start to finish.
Bẹ́ẹ̀ni.
Bá ń ṣe jọ máa mú ni from start To finish.
From grace to grace.
Ẹ máa bá wa bọ̀.
Ó ṣe wọ́n èkejì mi, ẹ̀yin ará ilé tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, àtúnkì yín náà ni pé ẹ ṣeun gan ni tẹ̀ ń darapọ̀ mọ́ wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àlejò wa tájọ máa sọ̀rọ̀ lénìí náà, wọ́n náà wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Gbajúgbajà ni wọ́n, onímọ̀ ni wọ́n, eléré ni wọ́n, wọ́n ń ṣe ribiribi, wọ́n ń ṣe ribiribi. Èmi tẹ̀ máa ń pè wọ́n lórúkọ kan, ògbóǹtarìgì. Ìkan lára àwọn ògbóǹtarìgì ilẹ̀ wa náà ni wọ́n. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ilé mà o.
Ẹ káàbọ̀ sà. Yes sir. Ẹ ra sà.
Àdúpẹ́ o.
Yes sir.
Gbogbo ilé ńkọ́?
Ilé wà o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ ṣeun.
Ẹ wọn ará lè ti rí ojú yín, tó bá tó àsìkò ẹ máa ṣe àfihàn ara yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n máa ṣàfihàn ara wọn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣe wa létí lóòrè ni òun la máa pe àkórí ẹ̀ ní má dín ẹnì kejì rẹ kù kí wọ́n bá lè pọ̀ sí i. Má dín ẹnì kejì ẹ kù kí wọ́n bá lè pọ̀ sí i. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń sọ pé ẹ má já ẹlò kan bọ́lẹ̀ kí wọ́n bá
Bá lè gòkè.
Má dín ẹnì kejì, kò dìgbà tó o bá dín ẹnì kejì ẹ kù kí wọ́n tó kọ́ tó bọlá fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Kò dìgbà tó o bá dín ẹnì kejì ẹ kù kó tó gbé yìí fún ẹ. Kò dìgbà tó o bá bẹnu àtẹ́lu gbogbo nǹkan tí ẹnì kejì ẹ lè ṣe kí wọ́n tó ga, kí wọ́n tó jẹ́ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa lè mọ nǹkan tó máa ń fà á. Tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, bóyá tó bá rí àwọn méjì tó jọ ń ṣiṣẹ́ kan náà, tí a wá rí ẹnìkan tó sọ pé, "À, lágbájá ń kọ̀," kò mọ̀ ṣe.
Ó kúkú wà níbẹ̀ ibi tó ti ń dún ramúramù.
Kò mọ̀ ṣe, àwa náà là ń kọ́.
Ó ń dún bí ẹyẹ ń bẹ̀ tó rò pé òun ń ṣe nǹkan gidi.
Níbo la já sí? Ó ń dún bí kíní. Kò dìgbà tó o bá dín ẹnì kejì ẹ kù kí ìwọ tó pọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, o mọ̀ pé àwọn èèyàn ò kí ń mọ kíní yẹn. Wọ́n máa ń gbàgbọ́ pé bóyá táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní pọ́n ẹnì kejì wọn lé,
àwọn máa máa wálẹ̀.
Àwọn fẹ́ wálẹ̀.
Àìlóye tó ni.
Àbí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹni yẹn lé Àwọn lórí.
àwọn lórí.
Wọ́n wá máa wá gbogbo ọ̀nà láti ridicule, olóyìnbá ní ridicule, láti tàbùkù.
Wọ́n fẹ́ devalue ẹ̀. Ó sọ òyìnbó kan lọ́jọ́ kan pé, ah, mo máa rántí òyìnbó yẹn.
Láti tàbùkù bá ẹni yẹn kí àwọn bá lè gboríyìn.
Liquidate. A sọ pé liquidate, ó tún wá sọ nǹkan kan.
Káwọn bá lè gboríyìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò dẹ̀ wá mọ̀ wípé ojú ti ọ̀rẹ́ mi lọ́jà lánàá. Ojú ò tì mí.
Oh.
Àìní tìjú ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé gbogbo nǹkan tó bá ti bá ojú, ó ti bá mú. Gbogbo nǹkan tó bá ti bá ọ̀rẹ́ ẹ, ó ti bá wọ.
Irú àwọn èèyàn tó tẹ̀ wá ń sọ yẹn, ṣọ́ọ̀rẹ́ wa nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pera wọn lọ́rẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pera wọn lọ́rẹ̀ẹ́.
Àìláròjinlẹ̀. Torí ọjọ́ tí gbogbo wa nílé ayé, irú àwọn èèyàn báyẹn, tán bá ti mọ̀ pé ògo bọ́lọ́run ṣe ṣe ògo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ṣe ògo tiẹ̀, ó ṣe ṣe ògo ẹ̀, ló ṣe dá àwọn àyànmọ́ ògo ẹ̀, ló ṣe dá mọ́ ẹ̀. Ọjọ́ táyé irú èèyàn báyẹn bá ti mọ̀ pé àwọn àyànmọ́ ògo mi yẹn, àwọn yẹn ni followers mi, àwọn yẹn ni fans mi, àwọn yẹn náà máa fẹ́ mi, wọ́n máa fẹ́ mi dénúdénú. Tí n bá sọ fẹ́, wọ́n fẹ́ ni. Tí mo bá tutọ́, wọ́n fẹ́ ni. Tí n bá sọ nǹkan rubbish gan, ó máa dàbí nǹkan Ṣùgbọ́n nígbà tó bá ti wá bẹ̀rẹ̀ sí ní lọ máa rò pé, "Ah, wọ́n ń gbóríyìn fún, ṣé wàá dá tó mi ni?
Nǹkan gidi létí wọn.
Ṣé ó lè ṣe tó mi ni?" Ó ti bẹ̀rẹ̀ sí ní jábọ́ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Naturally ni. Torí pé Ọlọ́run ò gọ̀. Torí pé Ọlọ́run máa fi yé ẹ pé ṣe bóun tóun ṣe nǹkan báyìí fún ẹ, tó mọ iyì, Wà nígbà tó Ọlọ́run máa wá jẹ́ kó ti wá jábọ́ tán.
Mo dẹ̀ dá wọn tí ẹ mọ̀ ẹ.
Kéèyàn tó wá mọ ohun tí ò dáa ni.
Kó tó wá mọ ohun tó ń ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ bá mi fèyí kọ́gbọ́n. Wọ́n á ní nígbà náà látò wá mọ ohun tó Lẹ̀, if you know, you know.
Àbí tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni.
If you don't know, forget it.
You don't know.
If you don't know, forget it. Ẹ alálejò lórí ètò, bàbá wa tàbá sọ wípé kò dìgbà tí a bá dín ẹnìkan kù káwa tó pọ̀ sí i. Kí ló bá wa túmọ̀ sí? Kí lẹ rí sí i láàárín bí ìṣẹ́jú 2 sí 3?
Ẹ ṣe Atọ́kùn ètò.
Atọ́kùn. Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín Ọlọ́run.
Tá bá gẹ́gẹ́ bí ìwà ènìyàn, ènìyàn jẹ́ Ọlọ́run gangan fúnra wọn sọ pé inú àwọn bàjẹ́ nítorí pé àwọn dá ènìyàn.
Àwọn dá èèyàn.
Ènìyàn jẹ́ ẹnìkan tó jẹ́ pé ohun tí Ọlọ́run dá dáradára ni, ṣùgbọ́n nípa ìfẹ́ ti ara ènìyàn, á fẹ́ ba ẹnìkan jẹ́ láti gbé ara ẹ̀ ga.
Ga.
Ìwà yìí wá jẹ́ ìwà tó burú gan. Ó ń ṣẹlẹ̀ láàárín ìjọ, ó ń ṣẹlẹ̀ láàárín àdúgbò, ó ń ṣẹlẹ̀ láàárín ìdílé, láàárín ilé sílé, ẹ̀gbọ́n, ọmọ ìyá.
Láàárín Tún ṣẹlẹ̀ láàárín ọmọ ìyá.
Ìwà yìí wá jẹ́ ìwà tó burú jáì ni, torí wípé tí ẹni kékeré tó bá jẹ́ ẹni tó mọ nǹkan ṣe, ó yẹ ká try ká gbárùkù tì. Tá a bá gbárùkù tì, Ká kín lẹ́yìn.
Ká kín lẹ́yìn.
Ah, ọmọ yìí, ah, ọmọ yìí bọ́ọ̀lù ló máa gbá, ọmọ yìí orin ló máa kọ. Tá a bá gbìyànjú láti fọwọ́ gbé sókè, ògo wọn náà, ògo ìdílé yẹn náà kò ní parun.
Ló ń gbé ga yẹn.
Ṣùgbọ́n ó dàbí ẹni tí ọkọ tó níyàwó méjì, tí ọmọ ìyàwó tó jẹ́ òun mọ̀wé, ọmọ ìyálé kò wá mọ̀wé tó bẹ́ẹ̀ tó lọ ṣe àṣàrò gẹ́gẹ́ bí orin tí
Kàkà ká ṣe bẹ́ẹ̀.
Elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
tí Orlando kọ nígbà yẹn.
Ìyálé lọ gbé. Ọmọ bá jẹ tán ló ń gbá bọ́ọ̀lù.
Àwọn ìwà báyìí kò tọ̀nà.
Kò tọ̀nà.
Ó yẹ ká gbìyànjú láti máa admit ara wa, ká máa bára wa ṣe papọ̀, ká máa já ẹnìkan sílẹ̀ ká wa lè ga.
Káwa bá lè ga. Ẹ ṣeun bàbá wa, bàbá wa náà tún bá wa túṣu désàlẹ̀ kòkò. Wọ́n rántí àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Ọmọ ìyálé lọ gbé.
Nígbà tó ọmọ tiẹ̀.
Ọmọ bá jẹ tán ló ń gbá bọ́ọ̀lù.
Ọmọ kan tí kò ń yé àwọn èèyàn. Sórí ọmọ tó dàbí kò mọ nǹkan kan lénìí, kò mọ̀wé, kò brilliant. Ṣé o mọ ètò tọ́lọ́run ní fáyé ẹ̀?
Ní fún.
O mọ̀ bí èyí tí ò brilliant yẹn lóyìn máa bọ́ èyí tó brilliant.
Èyí tó yẹ pé tó brilliant yẹn ló máa padà ṣẹrú fún.
Dáadáa.
Fẹ́yìí tẹ rò pé ọpọlọ ẹ̀ kò sí nǹkan kan bẹ̀.
Jí pépé.
Ṣebí a ti rí àwọn bàbá wa kan fi ìtàn kan ṣàpèjúwe tó jẹ́ pé ọkùnrin yẹn náà wọ́n ti rò pé kò tiẹ̀ lè jámọ́ nǹkan kan. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, àbúrò, whatever, gbogbo wọn ṣá, wọ́n ti lọ lóyìnbó tipẹ́tipẹ́, lọ́dún tó ti pẹ́ náà ti lọ sọ́hùn. Nígbà tóun máa dọ̀hùn, nígbà tóun máa ṣẹ̀ṣẹ̀ dọ̀hùn ní kòpẹ́kòpẹ́, ilé iṣẹ́ tó dá sílẹ̀, ilé iṣẹ́ tiẹ̀ ti wá pẹ̀ka. Ilé iṣẹ́ ló gbé lọ sọ́hùn, ló ṣe gbogbo nǹkan.
Àwọn tó ti lógún ọdún lọ́hùn á tún máa gbà wọ́n síṣẹ́.
Ilé iṣẹ́ ló gbòtẹ́ẹ̀lì fún, ló ṣe everything, ló ṣe gbogbo ẹ̀ fún. Nígbà tí wọ́n máa débẹ̀, cleaner tó máa wá clean hòtẹ́ẹ̀lì yàrá tó sùn sí, àwọn ẹbí ẹ̀ tó ti wà lọ́hùn tipẹ́tipẹ́.
Ṣe ráyé. Nǹkan tó túmọ̀ sí ni pé kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run, ká máa ṣiṣẹ́ Ọlọ́run nínú ayé wa, ká máa gbìyànjú láti já ẹnìkan bọ́ torí pé àwa fẹ́ ga.
Àwa kú iṣẹ́.
Kò ní ìtumọ̀. Ká bá ṣáà ti ń ṣe dáadáa, ká ṣáà máa ṣe dáadáa. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe tó bá ti jọ mọ́ dáadáa.
Ká ṣáà máa ṣe dáadáa.
Ṣe dáadáa.
Ọmọ ìyálé ẹ wá lọ pa torí òun ló brilliant, títí ẹ ò brilliant, o ò dẹ̀ mọ ètò. O ò tí ì mọ̀ bí ètò fẹ́ pa yẹn ló sì máa fa tiẹ̀ tó ní ó brilliant lọ́wọ́ sókè lọ́jọ́ iwájú.
Máa fà sókè.
Nígbà tó bá ti pa.
Báwo ló ṣe fẹ́?
Torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣe tó máa mú jẹ.
Wọ́n ti kọ́ lóore wọn.
Ó ti polóore ẹ̀ dànù.
Ẹbí yín á wá
Ìyẹn á wá dàgbà, á wá bẹ̀rẹ̀ sí í fẹsẹ̀ gbálẹ̀. A máa ní à, ẹ máa pàtàn wèrè. First overall ló ń ṣe ní primary school.
Gbogbo ibi tó bá ti wá lọ ń gbàdúrà, wọn á máa sọ fún wọn pé ẹ̀yin lẹ ń ṣera yín. Wọn á tún wá sọ fún ọmọ yẹn gan pé ìyá ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀.
Kò ní mọ̀, á rò bí àjẹ́ nìyá wọn. Kò ní mọ̀ pé ìkà tí ìyá òun ti ṣe.
A máa ní Mami, ẹ̀yin lẹ ń ṣe mí. Kò ní yé ìyá, kò ní tètè yé.
Kò ní yé ọmọ. Wọ́n ní mọ̀ pé ìkà tó ti ṣe ní láti kékeré.
Abayé jẹ́. Ló wá ń kà wọ́n.
Torí pé kẹ́lòmíì má bàa ga ló ń haunt yín títí dọjọ́ ogbó. Ẹ dákun, ọ̀rọ̀ tí à ń sọ náà ni pé kó dígbà tí a bá dín ọmọ ẹlòmíì kù, ká wa bá lè pọ̀ sí, ká tó rí tiwa ṣe lọ́jọ́ ayé. Ẹ jẹ́ ká wùwà rẹ̀, ká wùwà dáadáa. Ká dé òkè lọ́hùn. Bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò lé, ká fi fẹsẹ̀ rajó nílé? Bóyá orin tẹ́, ó ṣe é ṣe kó jẹ́ orin tẹ́ nífẹ̀ẹ́ sí, ó ṣe é ṣe kó jẹ́ orin tí yín, ó ṣe é ṣe kó jẹ́ nǹkan kan.
Orin King Sunny Adé, The Merciful God.
Merciful God.
God.
Bàbá ní ká lọ wo orin bá mi àgbà King Sunny Adé, ká fi fi ẹsẹ̀ rajó lé, The Merciful God. Tí a bá padà dé, gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa bàbá wa tó jókòó yìí, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ.
Ìkejì mi, ìkejì mi.
Ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, yẹ́yẹ́, ó pọ̀. Ẹ gbogbo ẹ̀yin ará ilé, bí a ti ń sọ̀rọ̀ lọ, bàbá wa tí àwọn náà gbà wá nímọ̀ràn. Kó tó di pé a lọ sí òkè lọ́run náà ṣì wà ń kalẹ̀, wọ́n á di pé àlejò wa pàtàkì. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà. Ẹ rọra sà.
Yes sir.
Ẹ kú ìjókòó.
Ẹ ra sà.
Ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun ma o.
Ẹ ǹlẹ́ sà.
Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o.
Àmín o.
Ilé iṣẹ́ yìí náà á máa gòkè o.
Àmín
o. Àmín Ọlọ́run. Àwọn aráalé ti rí ojú yín, ẹ bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín, bí ọmọ bíbí ìlú tẹ́ jẹ́.
Okay. Orúkọ mi ni Gbénga Békè láti Òkìtìpupa.
Bàbá ọkọ mi lùkàlùkà.
Ó ga.
Mo ti gbóhùn yẹn.
Ó máa ṣọwọ́ ẹ lé ní. Ó ṣọwọ́ ẹ lé ní.
Ó kún bàbá ọkọ lùkà.
Ó ṣọwọ́ ẹ lé ní.
Ìyẹn ayùn lẹ́nu mi yàtọ̀ yàtọ̀.
Ìyẹn ayùn lẹ́nu ẹ. Ayùn lẹ́nu ẹ lé ní.
Ayàn.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun, ẹ ṣeun ma.
Ẹ rọra sà.
Ẹ ṣeun.
Ó ṣọwọ́ ẹ lé ní.
Ó ṣọwọ́ mi.
Ah, ah.
Ó ṣọwọ́ mi.
Wá síbẹ̀.
Thumbs up.
Mo gbé fún ẹ.
Thumbs up. Thumbs up.
Ó dáa bàbá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá?
Àwọn iṣẹ́ tí mò ń ṣe, mo wà into production lórí orin gospel. Mo máa ń kọ́ àwọn èèyàn láti lo instrument bíi guitar, saxophone, keyboard. Then mo dẹ̀ tún máa ń kọrin.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí. Mo ti bẹ̀rẹ̀ ọjọ́ tí pẹ́ díẹ̀ tí mò ń kọrin láti ọmọ kékeré ni.
A máa lọ síbẹ̀. Ẹ ń kọrin. Ẹ ń kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń lo ohun èlò orin, Instrument.
Lo ohun èlò orin. Instrument.
Máa ń kọ́ wọn ní instrument, guitar, keyboard, gbogbo ẹ̀.
Keyboard, saxophone.
Àwa yà.
Irúfẹ́ iṣẹ́ mi wo lẹ tún ṣe lẹ́yìn olórin dé?
Mo tún jẹ́ ẹni tó máa ń tẹ̀wé. Iṣẹ́ àtẹ̀wé,
Printer.
Ẹ ń tẹ̀wé.
printer. Máa ń tẹ̀wé.
Ṣe printer. Ṣé iṣẹ́ tẹ pilẹ̀ kọ́ ní àárọ̀ ọjọ́ yín ni àbí ẹ yàbá?
Mo kọ́ láti typewriter láti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti typewriter nígbà yẹn.
Láyé pa ASDS space column LKJ.
Láti typewriter, ìgbà tó dẹ̀ yá, a kọ́ṣẹ́ láti máa tún àwọn bíi typewriter, Gestetner, àwọn print, àwọn rolling machine náà ń pè nígbà yẹn. Iṣẹ́ yẹn la kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà tá à ń lọ sí school nígbà yẹn la fi ń kọ́. Ìgbà tá a wà ní secondary school, máa ń lọ máa tún àwọn kọ́ iṣẹ́ yẹn. Tá bá ti dé láti school, a lọ máa kọ́ lọ́dọ̀ ọkọ ẹ̀gbọ́n mi nílé Ifẹ̀ nígbà yẹn. Ìgbà yẹn náà, díẹ̀, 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 ìgbà tó dẹ̀ yá, a máa ń ṣe adding machine nígbà yẹn, a máa ń bá àwọn báǹkì tún adding machine ṣe nígbà yẹn. Kò tíì sí bẹ́ẹ̀ sí kọ̀ǹpútà láyé, láyé ìgbà yẹn.
Nígbà yẹn, bẹ́ẹ̀ ni.
Ìgbà tó dẹ̀ yá, a bẹ̀rẹ̀ sí a máa ń ṣe typesetting.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọlé.
Lẹ́yìn typesetting ká tó bẹ̀rẹ̀ offset printing.
Kí ó tó di eléyìí tí wọ́n fi kọ̀ǹpútà ṣe ń sìn.
ASDF ni. Mo rántí.
Ibi tí a ti bẹ̀rẹ̀ nígbà yẹn
ASDF.
Space.
nìyẹn.
Column LKJ.
Bẹ́ẹ̀ni.
Ṣé àtìgbà yẹn lẹ ti wá ní ìmọ̀ nípa printing? Iṣẹ́ kátẹ̀wé.
Mo gbà yẹn náà, mo ń fojú sí ngbà yẹn tí mo fi ní ìmọ̀ nípa ẹ̀ kí n tó lọ tó kọ́ kọ̀ǹpútà, graphics art, tó ń pè ní desktop publishing. Tá fi ń design, tá bá design, then a ṣe plate, then from plate to impression, a bẹ̀rẹ̀ sí í ṣe nígbà yẹn.
Ẹ tó lọ ṣe yẹn. Ẹ lọ Ó dà, ẹ já gbé ìyẹn náà tì sí ẹgbẹ́ kan. Tí àsìkò bá gbà wá láàyè, a sì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay.
Ẹ ní ẹ jẹ́ olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Láti wá wúlẹ̀ sí wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tọ́dún mélòó?
Ó ti lé lọ́gbọ̀n ọdún sẹ́yìn.
Ah.
Tí mo Over 30 years.
Over 30 years.
At last mo ti mo ti ń ṣe orin as far as 1984.
Kì í ṣe kéré mí.
Nígbà tá a ti wà ní church láti láti 84.
One, two, three, four. 1984.
That's about we're going to 40 years.
40 years.
Láti ṣe Bẹ́ẹ̀ni.
Àwọn kan ti jà lẹ́nu ń gbà yẹn tẹ́tí ń kọrin.
Láti kọrin.
Àwọn kan náà ṣẹ̀ṣẹ̀ náà fẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ léwe.
Àwọn kan Bẹ́ẹ̀ni.
Léwe primary.
Gbogbo àwọn Gbogbo àwọn èèyàn ló mọ̀ pé ojú O nídìí àti máa pòwe.
Wọ́n tẹ̀ tí bẹ̀rẹ̀. Wàhálà ló kó rẹ̀. Mo ní àwọn kan, ṣé ìwọ ni àwọn ní ọlọ́pàá o.
Àǹtí mi ló jẹ́, ṣùgbọ́n ètò ìjíròrò òwúrọ̀ ti fi àyè sílẹ̀.
Wọ́n ní ọlọ́pàá o, àwọn ní àbá ọ̀nà ṣẹ̀ṣẹ̀ sọ, amúkun àbá ọ̀nà yẹn sọ. Ó ní ẹrù ẹ̀wọ̀.
Mélòó náà ló fi jù mí lọ?
Ṣé mo sọ fún ẹ pé wọ́n mò ń bá Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò jàre.
Mélòó náà ló fi jù mí lọ?
Ẹ ṣé o, ẹ kú atótónu o.
Láti 1984 lẹ ti bára yín nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Orin ẹ̀mí, kí ló ṣe ṣẹlẹ̀?
Nígbà yẹn, inú choir láti bẹ̀rẹ̀ ní church nílé Ifẹ̀ láti bẹ̀rẹ̀ choir. Ìgbà yẹn a ṣáà ń kọrin, mò ń lu àkóbà. Ìgbà tí à ń lu àkóbá, Àgbàmọ́lẹ̀.
Àgbàmọ́lẹ̀.
Ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ń play bass guitar. Ìgbà tó tún yá, mo tún ń ta guitar. But ìgbà tí mo wá rí wípé a máa ń back àwọn èèyàn láti máa play instrument ni, mo wá wò pé, ah, mo dẹ̀ lóhùn o, ó yẹ kí n máa kọ́, màá wá gbé guitar
Kí èmi náà kọrin.
Náà lóhùn orin.
nù lé, màá wá máa play, màá máa dọ́gbọ́n fi cassette, màá máa fi record iṣẹ́ yẹn.
Nǹkan tẹ́ ń ṣe.
But nígbà tó wá yá ṣá tí mo wá sí Èkó bí 32 years ago, mo wá, bẹ́ẹ̀ ni a fi ń bẹ̀rẹ̀ fi record, a bá ń play, bá tẹ cassette, bá máa fi record.
Máa fi cassette record. Rántí ayé ìgbà yẹn.
But nígbà tó wá tún wá yá ṣá tá a wá sí Èkó, mo wá ní pé, ah, mo wá ń tẹ̀lé, mo wá fẹ́ ṣe record nígbà yẹn torí mo máa ń lọ church tí mo wà, Celestial Church of Christ ní church yẹn. Mo wá fẹ́ ṣe album tèmi. Mo ṣáà gbìyànjú láti fún ọ̀rẹ́ mi kan báyìí tí mo máa ń bá, ó máa ń mú mi lọ sí studio láti lọ máa back orin nígbà yẹn. Julie King náà tí, Julie King ọ̀rẹ́ mi ni, a jọ wà ní church. Julius Ọlágoróyè, wọ́n pè Julie King. Mo wá máa tẹ̀lé lọ studio ìgbà mí, à lọ Decca. Tí a bá lọ Decca nígbà yẹn, màá ṣe backup, à kọrin. But tó wá yá ṣá, mo wá ní jẹ́ kí n ṣe tèmi.
Àbí?
Kí n ṣe album tèmi. Mo wá, owó tó dẹ̀ máa ná mi nígbà yẹn, owó Decca nígbà yẹn just ₦2,000 láti Láti dẹ́ kíní for 8 hours.
Owó ńlá.
Ó máa
Studio session is 8 hours ni. That is 6 to 6 to 6, láti 6, láti 10 to 6 ní studio hour lálẹ́.
Bí 50,000 sí.
Nígbà yẹn, ah, ọ̀rẹ́ mi wá, ah, mo ṣáà try pé kí n ṣe. Ah, mo wá rí pé kí ni máa cost mi lówó, kò dẹ̀ fi bẹ́ẹ̀ sówó. Mo wá wò kí ni kí n ṣe. Kọ́lá Ògúnkọ̀yà, ọ̀rẹ́ mi náà ni.
Bàbá wa Kọ́lá Ògúnkọ̀yà, olórin kan náà.
Kọ́lá Ògúnkọ̀yà gbẹ̀dẹ̀, ọ̀rẹ́ mi ni.
Fàmí nírun mú bẹ́ẹ̀, fàmí kíní kan.
ọ̀rẹ́ mi ni. Ó wá ní, ah, ọ̀rẹ́, ah, mi ò ṣe wá lọ sí studio tó jẹ́ digital. Bí mo ṣe wá sí digital nígbà yẹn nìyẹn, mo wá.
Ṣé digital ti wà ńgbà yẹn ni?
Ó ti wà náà ní around 1990.
Díẹ̀,
Ṣùgbọ́n
Ó ṣẹ̀ wà, àwọn kò wọ́n. Ẹgbà yẹn kò tí ẹ Tascam náà ló ń gbà yẹn, kò tí ì sí pé à ń sọ sí kọrin sórí VST kọ̀ǹpútà báyìí. A máa, ó lè jẹ́ cassette, òun la máa fi ṣe multitrack. But àwọn Decca, àwọn ní multitrack analog ni. But cassette nígbà yẹn, ọ̀rẹ́ mi kan ṣáà wá fún mi ní cassette C90 ni àwa fi C90 yẹn, òun ni mo wá fi ṣe multitrack nígbà yẹn. Mo ṣáà kọrin nígbà yẹn, mo ṣe record yẹn jáde nígbà yẹn, mo pè Marvelous.
That was 1992.
Track mélòó ni Marvelous?
Marvelous, ó ti track tó wà níbẹ̀ tó bí mẹ́ta mẹ́rin.
Ti pẹ́.
Mo ṣe Marvel, mo pè ní ṣe Jésù ní mọ́lẹ̀ ayé. There's time for everything. Ìkẹta, bá mi yin bàbá lógo. Then ọpẹ́ bá mi yin bàbá, ọpẹ́ bá mi yin bàbá ọ̀run. Bí track mẹ́rin ni album yẹn ní cassette yẹn Ní side one, A and B ní ayé ìgbà yẹn, kò tíì sí CD nígbà yẹn.
side one, side two.
Nígbà tí mo dẹ̀ ṣe yẹn, a ṣe challenge oríṣiríṣi. Ààrẹ ní àti ta èmi náà ni wọ́n máa mọ̀ pọ̀ ni. Èmi ni printer, èmi ni producer, èmi ni composer, èmi ló ń print, èmi ni mo
Promoter, producer, printer. Musician.
Ẹ̀yin graphic designer.
tẹ, èmi ni mo ṣe, èmi na graphic designer, wọ́n máa mọ̀ pọ̀ ni a ṣe ń gbà yẹn.
Wọ́n máa mọ̀pọ̀ gbáà ni.
Lẹ́yìn yẹn ńkọ́?
Lẹ́yìn tí ìyẹn náà, mo tún ṣe record pé mo pè ní The Great Message.
Cassette náà.
Cassette ni.
1990 kí ni ìyẹn jáde?
Yẹn bóyá bí 1996 ṣá.
Ìyẹn jáde. Alákọ̀ọ́kọ́ ní jáde.
Ìyẹn jáde Jáde, ó jáde 92, 96. Gbà tó tún yá, ìkẹta mo tún pè ní Holiness, mímọ́ lọ́lọ́run. Ìyẹn bóyá, ìyẹn náà bóyá 98.
Ẹ ti mojú ọ̀nà ńgbà yẹn.
Mo lẹ́yìn yẹn mo ṣe Holiness, mo wá ṣe Praises tó jẹ́ praise and worship ni. Ní lẹ́yìn ìgbà yẹn náà, ìkarùn-ún tí máa ṣe náà ni mo ṣe tribute to Baba Sala. Torí Baba Sala jẹ́ àbúrò màmá mi.
2000 kí ni?
Tribute to that, ìyẹn 2018 ni mo ṣe. But praises yẹn, ọjọ́ tí Gbénga Adébóyè kú lọ́dún yẹn ni mo release, ni mo ṣe record yẹn gbà yẹn tí mo pe gbà yẹn, "Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run wa, ẹ̀yin gbogbo àgbáyé." But the last one tí mo wá ṣe tó jẹ́ kẹfà ń sìn, ìyẹn ni mo pè ní His Majesty Kábíyèsí.
Ọdún wo lẹ gbé yẹn jáde?
Ìyẹn mo ṣe gbé jáde last year November.
Ṣe gbé yẹn jáde ni?
Ẹ ṣì ń ṣorin náà.
Mo ṣì ń ṣorin.
Èwo lẹ tiẹ̀ fẹ́ kọ fún wa? Èwo náà fẹ́ kọ fún wa nínú gbogbo
A fi jẹ̀gbádùn ètò.
Ẹ jẹ́ ká kọ tàkọ́kọ́. Jésù nímọ́lẹ̀ ayé mi. Jésù nímọ́lẹ̀ ayé wa, ìmọ́lẹ̀ tó ń tàn sókùnkùn ayé wa. Bí mọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà. Jésù nímọ́lẹ̀ ayé wa. Jésù nímọ́lẹ̀ ayé o. Ìmọ́lẹ̀ tó ń tàn sókùnkùn ayé wa. Bí mọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà. Ọ̀rẹ́ wa tọ́ o, ẹ wá wo iṣẹ́ Jèhófà. Aboyún bí wẹ́rẹ́ o, àwọn àgàn ń dọ́lọ́mọ. Kì máa ṣe mímọ̀ ṣe wá tí bàbá lókè ni. Ẹ bá wa fògo fún ìyìn ló yẹ bàbá Jésù o. Jésù nímọ́lẹ̀ ayé wa. Jésù nímọ́lẹ̀ ayé wa. Ìmọ́lẹ̀ tó ń tàn sókùnkùn ayé wa. Bí mọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà.
Bẹ́ẹ̀ ni, tí mọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà. Nínú track yẹn alákọ̀ọ́kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ alákọ̀ọ́kọ́ ní 1992 yẹn.
Àkọ́kọ́ Tí mo pè Tí mo pè Marvelous.
1992.
Marvelous.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, Nítorí àsìkò wa báyìí sí, èyí tó last tẹ
Ìyanu.
Tó last
gbé jáde yẹn náà, 2022 yẹn, tí gbogbo ẹ̀ ní two lẹ́yìn yẹn.
two Bẹ́ẹ̀ ni.
Track èló lè, kí ni àkórí òun?
Àkọ́rí Holiness ẹ tí mo pè ní His Majesty.
His Majesty.
Kábíyèsí.
Track mélòó lòun ní?
Mẹ́rin náà ló ní.
CD lòun kì í ṣe.
CD ni, CD CD ni, CD.
Ayé ti bọ́ Ayé digital gidi nígbà yẹn.
Digital ni, bẹ́ẹ̀ ni, CD ni.
Tí ẹ yẹ sọ àwọn track tó wà nínú.
Olùtùnú.
Olùtùnú.
Kábíyèsí.
Kábíyèsí.
Medley ni àkọ́kọ́ yẹn. And then lẹ́yìn ẹ̀, Títóbi lọ́lọ́run.
Títóbi lọ́lọ́run.
Títóbi lọ́lọ́run. And then He's calling you.
Ń pè ọ́.
Pè ọ́. What shall we profit a man that gains the whole world and loses his or her soul? He's calling you.
Ta ló fẹ́ jèrè gbogbo ayé tó máa sọ ẹ̀mí ẹ̀ nù? Ó yá, èwo lẹ fẹ́ kọ fún wa nínú ìyẹn náà?
Tó máa sọ ẹ̀mí. Olùtùnú ti dé wọnú ilé mi wá. Èmi ti ṣoríire, bàbá ló sọ fún mi. Olùtùnú ti dé wọnú ilé mi wá láti wá bá mi ṣeré. Olùtùnú ti dé wọnú ilé mi wá. Èmi ti ṣoríire, Bàbá ló sọ fún mi, Olùtùnú ti dé wọnú ilé mi wá láti wá bá mi ṣeré.
Láti wá bá wa ṣeré.
Olùtùnú.
Ọ̀rọ̀ ńlá ni o.
Kí ni inspiration tó wà behind orin yẹn?
Bẹ́ẹ̀ ni. Kí ni ìmísí tẹ receive ló fún orin?
Ìmísí tí mo nípa orin.
Nípa orin yẹn.
Orin Ìtùnú yẹn.
Nípa orin yẹn.
Olùtùnú yìí.
Torí bí ayé ṣe rí, bí especially Nàìjíríà tá wà yìí, because oríṣiríṣi ìdààmú ló pọ̀ káàkiri káàkiri láti gbogbo àgbáyé tó pé
Ṣé láti ọdún kí lọ́dún yẹn? 2002 kọ́ ni?
Ṣé tán kọrin ilé?
Tẹ kọrin 2022, ok.
2022.
Torí mo fẹ́ ní ṣé ayé ti rí báyìí náà ń gbà yẹn lọ.
Ayé náà ò yí padà, ò yí padà, but ọkọ̀ ń rí ni ayé ò yí padà.
Bẹ́ẹ̀ ni,
Tí mo wá rí wípé ìdààmú pọ̀ lọ́tùn lósì, Ọlọ́run nìkan òun ló lè bá wa ṣe o. Òun ló lè mú inú wa dùn, òun ló lè mú ọkàn wa balẹ̀. Òun ni mo fi pè ní Olùtùnú. Tó Olùtùnú bá ti dé sáàárín wa, tó bá wá bá wa ṣeré,
Tó dẹ̀ wá bá ẹ ṣeré.
Á tù wá nínú, ara balẹ̀.
rí wípé á tù wá nínú, Ara wa balẹ̀. Bí inspiration tí mo rí náà nìyẹn mà.
Bẹ́ẹ̀ni. Tí inspiration ti wá nìyẹn.
Nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun, a tún fẹ́ dé òkè lọ́hùn náà lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò? Ṣé ẹ̀yin ò tí láǹfààní láti ṣe fídíò kankan?
Mo ti ṣe rí nígbà kan lórí Marvelous yẹn, but ayé VHS ni.
Kò sí lórí YouTube.
Kò sí, but eléyìí ńsìn báyìí tuntun tí mo ṣẹ̀ ṣe yìí ni mo fẹ́ ṣe fídíò ẹ̀. But tán bá wo audio ma, tán bá rí Bishop Gbenga Beke, wọ́n á rí ń bẹ̀, But ó short.
Wọ́n á rí ń bẹ̀.
Ó short.
Ó yẹ fún wa lórin kan ká lọ fi fẹsẹ̀ rájò.
Ẹ dárúkọ orin kan.
Tí
Bí ẹ ṣe fún wa ní KSA lẹ́ẹ̀kan yẹn, ẹ tún fún wa ní orúkọ olórin mi.
Olórin mi, ta la tún lè lò yìí? Sunny Adé náà la tún lè.
Ẹ gbádùn bàbá gidi Ọba aláṣẹ.
Orísun ìyè, ọba aláṣẹ. Jésù mo bẹ̀ ọ́, jẹ́ kí n rówó ìkórè san.
Daddy màmá Miliki gan. Ìyá rówó ìkórè mi wá.
Ó dáa, bàbá ní ká lọ wo Sunny, King Sunny Adé lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní Orísun Ìyè ká fi fẹsẹ̀ rájò ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a ń sọ pẹ̀lú bàbá wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa tí Bàbá wa,
Bàbá wa.
Gbénga.
Gbénga Békè.
Gbénga Békè.
Békè.
Ṣé Gbénga Békè ṣé òun ni stage name yín?
Orúkọ bàbá mi náà ni Békè yẹn náà.
Békè.
Gbénga Békè. Ó dáa. Bàbá wa ń sọ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí bó ṣe bẹ̀rẹ̀. Ẹ ní ẹ tún ń kọ́ àwọn èèyàn ní à ń fọn fèrè, à ń tẹ piano. Kí lẹ tún ṣe bára yín nídìí yẹn?
Lára nípa ẹ̀kọ́ tá a kọ́ ní church.
Tẹ́ fi mú professionally ni mo sọ.
Nípa tá a fi mọ̀, Mo lọ kọ́ náà ní school, lọ ṣe diploma lórí music.
Wow. Ẹ wá lọ major ní instrument.
Mo mú guitar as my major instrument, then saxophone as minor.
Okay. Ìgbà yẹn lẹ ìgbà tẹ́ ṣe tán, ẹ wá wò pé kí ẹ kúkú máa kọ́ àwọn èèyàn.
Mo wá ń wò pé kí n kúkú máa kọ́ àwọn èèyàn ní church, kí n máa build àwọn choir. Ìyẹn ni mo tún máa ń ṣe. Then àwọn school míì wà tó jẹ́ pé bí àwọn secondary school, wọ́n lè pè wá pé a ní wọ́n need music teacher kàkà bẹ́ẹ̀, a máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Then mo dẹ̀ ní school tọ̀dọ̀ tèmi náà, tèmi náà ti máa ń kọ́ àwọn èèyàn nínú ṣọ́ọ̀bù tí mo ti ń ṣiṣẹ́.
Ọ̀nà kan ò wọjà. Ní ọ́fíìsì yín.
Ọ́fíìsì mi.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ tún ń kọ́
Ọ́fíìsì.
Ilé ajé nìyẹn.
àwọn èèyàn then,
Láwọn èèyàn dẹ̀ ń gbórí wọlé, wọ́n dẹ̀ ń sanwó.
wọ́n dẹ̀ ń
Àbí?
Dandan.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ọlọ́run á máa ran gbogbo wa lọ́wọ́.
Àmín, àmín Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé ńbẹ̀ bóyá ta lè pè ní àdojúkọ fún yín títí dé òní?
Àdojúkọ tí mo máa ń ní ni wípé àwọn èèyàn máa ń ṣe ìlara mi.
Àá, ìmísí yẹn pọ̀.
Kì í ṣe pé ìmísí pọ̀. Ó dàbí irin. Tí a bá gbé irin sínú iná, èèyàn máa pass through a lot of challenges nígbèsí ayé ènìyàn. Èmi ò dẹ̀ kí ń kà á sí, because tí mo bá ń kà á sí, Èèyàn ò ní níbi tó ń lọ.
Bẹ́ẹ̀ni.
But àwọn àdójúkọ nípa pé ká rí èèyàn ràn yàn lọ́wọ́. Àwọn tó tún jẹ́ olówó gan-an, tó bá yẹ kán tó máa ràn yàn lọ́wọ́, á tún ní, "Ah, big man, ìwọ nìkan ló ń ṣe producer, ìwọ ni marketer, ìwọ ló máa lọ rédíò, ìwọ ló máa lọ tẹlifíṣàn, pé ah, bó ló ti ń rówó yìí?"
Come and give me.
Ah, ah, wọn ò dẹ̀ mọ̀ pé àánú ni Ọlọ́run
Àrígbà.
Lẹ rí gbà.
To the extent ìgbà kan tí mo ṣe launching, mo pe gbogbo àwọn èèyàn pé kán wá, wọn ò wá.
Ah, ah, kí ló dé?
Láwọn tá a jọ ń ṣe church gan, wọn ò wá.
Ìtanú nìyẹn o. Ìlara nìyẹn.
Ẹ̀rí tí mo wà dumbfounded.
But at last mo ṣe nǹkan mi torí pé Ọlọ́run kì í fail.
Bẹ́ẹ̀ ni.
Ó ní mo fi máa ń rántí orin bàbá mi kan, Sonny Okosun. Orin yẹn, praise and worship ni. Ó ní, "I have a God who never fail.
Bẹ́ẹ̀ ni o.
I have a God who never fail. I have a God who never fail. My Lord never fail. Jesus never fail. Forevermore." Ọlọ́run kì í kú. Kì dẹ̀ ń ṣèlérí ẹ̀ kó má mú ṣẹ. Dẹ́ orin ìjọ kan náà wà. Ó ní ó kì í ṣe lérí rẹ̀ láì mú ṣẹ, rántí ìlérí rẹ̀ tó ṣe. Ó kì í ṣe lérí rẹ̀ láì mú ṣẹ, rántí ìlérí rẹ̀ tó ṣe. Téèyàn bá jẹ́ ọmọ májẹ̀mú, ọ̀tá máa máa gbógun lọ́tọ̀, á máa gbógun lósì, ṣùgbọ́n kò ní kà á sí. Tó téèyàn bá kà á sí, just like a computer and virus. When the program is running, definitely the virus is automatically running pẹ̀lú ẹ̀ ní a máa máa bá ṣiṣẹ́, because tí virus yẹn bá ti lọ pọ̀ jù, ó fẹ́ bà ayé kọ̀ǹpútà jẹ́ ni.
Ayé jẹ́.
Ṣùgbọ́n èèyàn wá wá ọ̀nà àbáyọ láti dúró nínú ìgbàgbọ́, láti dúró wípé bó ti wù kó rí, mo máa ṣàṣeyọrí, because èèyàn ti ní ìpinnu pẹ̀lú Ọlọ́run. Èmi ò kì í ka pé challenge, kò sí nǹkan kan téèyàn bá máa ga láyé, á rí ìdààmú, á rí ìdààmú, ogun ìdílé á ṣe, ogun ọ̀tá, Ogun ìjọ, ogun gbogbo, but èmi ò kì í ka gbogbo wọ̀nyẹn sí.
Nǹkan tó máa gùn.
Mo gba Ọlọ́run gbọ́ pé ó kì í ṣe lérí rẹ̀ láì mú ṣe, rántí ìlérí rẹ̀ tó ṣe. Ọlọ́run aláàánú ni.
Bẹ́ẹ̀ni. Aláàánú.
Aláàánú lọ́lọ́run.
Aláàánú lọ́lọ́run. Bàbá wa, ṣé ẹ lè rántí ọjọ́ kan ṣò báyìí tínú yín dùn jù nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Ah, ọjọ́ tí inú mi dùn jù, lára àwọn challenge yẹn náà ló tún mú inú mi dùn o. Mo kó cassette CD lọ sí church kan. Nígbà tí mo wá dé church yẹn, ah, ọ̀rẹ́ mi tá a jọ ń jórúkọ kan, òun ló jẹ́ alátakò mi.
Kábíyèsí.
Alàgbà jókòó báyìí, òun náà jókòó báyìí. Ah, mo wá ní, "Ah, Mr. Gbenga, ẹ̀ẹ́dẹ̀ bá mi, mo fẹ́ rí olùṣọ́ ni." Ló wá ní, "Ah, mi ò lè rí olùṣọ́ o." Ah, mo wá ní, "Ah, hey, Ọlọ́run." Wọ́n wá parí service, gbogbo èèyàn ti tò jáde, wọ́n ti ń lọ. Mo wá lọ bá olùṣọ́ àgùntàn yẹn. Mo ní, "Bàbá," mo ní, "olùṣọ́, ṣé mo ní mo fẹ́ ta CD ní church, ẹ ní ẹ fún mi láàyè, ṣé ẹ fẹ́ kí n jẹun ni?" Ló wá ní, "Ah, wọ́n sọ fún un."
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ dá gbogbo church dúró. Àwọn tó wà ní mọ́tò ní kí gbogbo wọn dúró. Ó bẹ̀rẹ̀ sí í ta CD yẹn pátápátá, kò kó ẹyọ kan. Because inú mi so dùn because mo ta kọjá bí pé nǹkan tí mo lérò. Wọ́n bá sọ́nù church gan, ó ṣeé ṣe ká má rí ká má rẹ́ni dìde.
Bẹ́ẹ̀ni, ká má rẹ́ni dìde.
Ọ̀tọ̀ lòun sọ ṣiṣẹ́ ìyanu yẹn lọ́jọ́ yẹn. Ọ̀rẹ́ mi yẹn wá ń sọ pé, "Ah, mi ì dẹ̀ wá kí n wá sàn dá mẹ́wàá fún un."
Ẹ̀ríṣẹ́.
Mo ní, "Ìwọ ni Mẹsẹ́dẹ́kì ọba Salem, ìwọ ni Abraham sàn dá mẹ́wàá fún lọ́jọ́ yẹn." Ah, mo ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ìwọ dẹ̀ ni ìwà ìkà tó wù ló dire yìí.
Ìwọ ọ̀gá ni
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ọjọ́ yẹn, inú mi sọ dùn torí pé ó ṣe, mo fẹ́ bá ìjákulẹ̀ pàdé, but Ọlọ́run kò gbà fún wọn.
Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ò gbà.
Ọlọ́run sọ di kíní.
Inú mi sọ dùn, kò kó ẹyọ kan báyìí. Ẹnìkan wá béèrè lọ́wọ́ mi pé, "Ah, ọṣẹ wo ló wọ òwò ẹ̀ wá síbí?" Mo ní, "Ṣé ẹ mọ iye CD tí mo kó wá ni tẹ̀ fi ń béèrè pé ọṣẹ wo ni mo wẹ̀ wá bí?" So inú mi sọ dùn, ayọ̀ mi kún, ayọ̀ mi kún. Then àti pé ọjọ́ yẹn jẹ́ ọjọ́ ayọ̀.
Then àti pé ẹ̀yin èèyàn wọ̀nyí náà, ẹ̀yin lẹ tó múnú mi dùn o. Tẹ́ ẹ jẹ́ kí n kàn dàbí aláìsí. Because ayé tá a wà yìí, àwọn tó ń kọrin láwọn ọmọ tó tiẹ̀ láwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ production tó ń ṣe kínní, tá máa ma ṣe gàràgàrà gàràgàrà, wọn ò fi bẹ́ẹ̀ mọ nǹkan kan.
Agana,
Ṣùgbọ́n ibi táyé já sí, gbé wọn sókè.
ibi táyé já sí, ó ń gbé wọn sókè bíi pé àwọn náà wà lójú ẹ̀.
Inú mi wá máa ń dùn fún irú ẹ̀yin tẹ́ máa ń gbéyàn wá sórí ètò pé ah, ẹ jẹ́ ká gbọ́ yín, káyé mọ̀ wá yín.
Ẹ jẹ́ káyé náà mọ̀ yín, ẹ jẹ́ káyé náà rí yín.
Ọlọ́run á dẹ̀ máa tún tiyín ṣe.
Àmín.
Ilé iṣẹ́ yìí náà ó máa máa gòkè ní gbogbo ọ̀nà tẹ́ ẹ wà.
Àmín.
Àwọn tí ò gbọ́ yín á bẹ̀rẹ̀ sí máa gbọ́ yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà ń bí náà, mo sọ pé láṣẹ ni o, àṣẹ Ọlọ́run ni.
Àṣẹ Olúwa ni.
Ilé iṣẹ́ yẹn máa gòkè ni, àtẹ̀yìn àti gbogbo wa, ọ̀rọ̀ wa dayọ̀.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Jésù.
Bàbá wa, iṣẹ́ printing tẹ́ ń ṣe yìí, ṣé ẹ̀ ń ṣe dójúdójú? Then kí ni kò ṣe ń pa iṣẹ́ orin àti tútọ̀ lára?
Kò lè pa lára. Ẹni tí kì í dájọ́ kò lè kájọ.
Bẹ́ẹ̀ni, kò ṣeé ṣe.
Tí tán bá ní date, most of iṣẹ́ printing ó máa ń ní date. A fẹ́ ṣe ìkórè, a fẹ́ ṣayẹyẹ, a fẹ́ ṣègbéyàwó, ó máa ń lọ́jọ́, kò pa gbogbo ẹ̀ lára, gbogbo ẹ̀ iṣẹ́ art náà ni.
Fẹ́ ṣègbéyàwó.
Àti printing o, àti orin o, àti ti church náà o, ìkankan náà ni. Kò pa lára.
Kò pa lára, ó túmọ̀ sí pé kálukú ti ní ọjọ́ tiẹ̀.
Ó ti ní ọjọ́ tiẹ̀.
Ẹni tó fẹ́ ṣe ìyàwó á ti sọ fún yín wípé a fẹ́ ṣe ìyàwó o.
Ẹ jẹ́ ti sùn, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó fẹ́ ṣe kíní á ti sọ. Ìjọ tẹ̀dẹ̀ ń lọ kọrin ní àwọn ṣọ́ọ̀ṣì náà.
Bẹ́ẹ̀ ni. Níbi bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ tún máa ń kọrin ní àwọn èmi ní birthday, òkú àgbà?
Àwọn juju music.
A máa ń kọrin, a máa ń kọrin. Bẹ́ẹ̀ ni.
High life.
High life gospel, gospel juju.
Gospel juju.
Gospel juju.
Torí pé mo ti notice pé orin tí yín fẹ́ dàbí orin ìkìlọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí orin àwọn orin tó jẹ́ pé wọ́n kò gbà kólé kólé, kò gbà kólé.
Bẹ́ẹ̀ni.
Òun la ṣe ń wò pé tá a bá pè yín síbi high life, ṣe máa lè kíyàn.
Ah, kíyàn o.
Ẹ̀ ń kíyàn.
Bẹ́ẹ̀ ni. À kì í náà.
Bàbá wa ní, "Ah," kọ́kọ́ wọ̀ ẹ́ báyìí pé Are you okay at
A máa kì í délé délé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ni mo wá gbà?
Bẹ́ẹ̀ni, a kì í.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú síwájú sí i.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Kí ni ibo ni ẹ ti máa ń rí àwọn ìmísí tó dáa láti compose orin tó dáa tó dáa? Kí lẹ ṣe máa ń gba ìmísí lọ́dọ̀ tí
Okay, bí mo ṣe máa ń gba ìmísí ni atẹ́gùn ló máa ń fún mi ní ìmísí. Tí n bá, tátẹ́gùn bá ti ń fẹ́, bá ti ń fẹ́.
Wow.
Mi ì gbọ́ rí.
Ẹ mọ̀ pé ẹlòmíì wà láyé, ó gbọ́ ohùn ẹyẹ. Ẹ̀bùn Ọlọ́run ni. Ẹ̀bùn Ọlọ́run ni. But tí atẹ́gùn bá ń fẹ́, ń fẹ́ afẹ́gùn yẹn, tó fẹ́,
Tó ṣà ń fẹ́ tẹ́kọ̀ọ́ lọ jókòó bóyá sí orí àpáta.
Àbí lórí igi kan, àbí ẹ jókòó síwájú ilé, ìmísí á máa wá.
Àbí tí n bá, tí n bá, tí n bá ń rìn, tí mò ń kọjá lọ, tí mò ń rìn láàárín àdúgbò àbí, tí afẹ́fẹ́ yẹn bá ti ń fẹ́, màá máa gbọ́ inspiration yẹn á wá.
Tátẹ́gùn ṣá ti ń fẹ́.
Ló ṣe ní kábíyèsí o bàbá, kábíyèsí o bàbá, kábíyèsí o ẹlẹ́rù níyìn sẹ́, kábíyèsí o bàbá. Bí mo ṣe gbọ́ ẹ̀mí yẹn sọ pé kábíyèsí o bàbá, kábíyèsí o bàbá. Ó wà nínú record tí mo
Record yẹn.
ṣe
ṣe olùtùnú yẹn. Bẹ́ẹ̀ ni, torí inspiration máa ń wá through tí n bá ń rìn lọ àbí tí mo jókòó síbi kan tátẹ́gùn yẹn bá fẹ́. Ẹ̀hẹn, a gbé, a gbé
Kò gbé wá ni.
A gbé wá, àwọn ẹ̀mí á rú wá.
wá, a gbé wá ni.
Ṣé ó ní nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé
Ẹ̀mí á gbé wá.
Ah, ọba ẹlẹ́bùn.
lórí lọ́wọ́ báyìí ká máa fi yẹn náà ṣe rounding up lórí ètò lẹ́nu?
Nǹkan tá à ń ṣe kábíyèsí náà ni His Majesty náà ló wà nílẹ̀ tí à ń gbìyànjú pé kó túbọ̀ kó jáde síta, kí òkìkí yẹn jáde
Kó tún jáde síta.
Ọlọ́run á sì jẹ́ kó bọ́jà lágbára Ọlọ́run.
láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run á tì lẹ́yìn, á jáde, á la àgbáyé já lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ kò ṣe takuntakun. Bóyá kẹ́ ẹ bá mi gba àwọn ará ilé ní àmọ̀ràn ẹyọ kan tẹ́ mú wá fún wa lórí ètò lẹ́ni ká máa fi yẹn náà dágbére lẹ́ni.
Àmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo ará ilé wípé tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi.
Kó lè bá fún ọ ní
Kí ká má ṣe jẹ́ ọ̀tá ara wa. Ká má jẹ́ ọ̀tá ara wa. Láti kékeré kéèyàn kọ́ ọmọ ẹ̀. Àgbàlagbà náà kó má ṣọ̀tá, kó má ṣọ̀tá ọmọ ẹ̀, torí ẹlòmíì á ṣe ọ̀tá.
fún ọmọ ẹ̀ láti máa sọ̀rọ̀ ọmọ ẹ̀ síta. Tó bá dẹ̀ tí ń fọ̀rọ̀ lọ èèyàn pé, "Ah, ọmọ mi mú gbó, ọmọ ń jalè, ọmọ mi ń ṣe kíní kan kíní kan." Bóyá àwọn tẹ́ ń fi lọ yìí gan, àwọn ọmọ tí wọ́n gan burú ju ọmọ pásítọ̀ mi gan burú ju ọmọ ìjọ lọ.
A máa fi yín sí i. Ọmọ ìjọ lọ.
Nǹkan tí pásítọ̀ mi nọ́ọ̀sì inú ilé àbá fà àbá ìmọ̀ tó ń nọ́ọ̀sì ilé ojú ti ìta lọ.
Tọmọ ìjọ mi bá nílò á ti kú.
Bẹ́ẹ̀ bá dẹ̀
A ti lọ kó sódà mu.
Bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún gbogbo ènìyàn ní tọ́ ọmọ rẹ, tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi, kó má bàa.
Ọmọ rẹ kó lè bá Ó dáa, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé ma.
Ìbéèrè yìí wá sí mi lọ́kàn, àsìkò wá dẹ̀ tí ń sáré. Bóyá kí n sáré bí yín ná. Ká fi yẹn náà kó ẹsẹ̀ ńlẹ̀ léni. Tí wọ́n bá ní kí ẹ yí nǹkan kan padà nínú ọwọ́ music industry láti bí 30 ọdún tẹ́ ti wà níbẹ̀, kí ló máa jẹ́? Tí wọ́n bá ní bóyá nǹkan kan tí ò dùn mọ́ yín nínú music industry pé kí ẹ yí padà láti bí 30 ọdún sẹ́yìn, kí lẹ lè rí yí padà?
Kò sí nǹkan tí mo lè yí padà ńbẹ̀ náà ni pé nǹkan tí mo ṣe, the more tí èèyàn bá fi ń ṣiṣẹ́ ló máa fi di professional. Kì í ṣe dandan pé kéèyàn kọrin kó máa kí gidigidi gidigidi. But kéèyàn kọrin tó ní inspiration, Ló ní kìmí, so that kì í ṣe gbogbo èèyàn ló lè máa kọrin pé gidigidi gidigidi.
Inspiration, tó ní kìmí.
Irọ́. Àwọn orin míì wà, tẹ bá ń gbọ́ àwọn ayẹwa ńgbà yẹn tán bá kọrin fún wa, àwọn Ṣọlá Rótìmí,
Gbogbo ẹ̀ náà la sì tún kọ lénìí.
Bẹ́ẹ̀ni, inú ẹ̀ náà ló ti lẹ̀ jáde.
àwọn nǹkan kan bí àtayé rọ̀ wá wá ó wá máa mi bẹ̀bẹ̀ o, gbogbo wa máa ló fojú sọ́nà o, ọ̀rọ̀ ayé máa ń fàdúrà. Ọ̀rọ̀ Nàìjíríà náà fàdúrà. Kò sí nǹkan tá a fẹ́ yí padà ju pé ká ṣe nǹkan tá a fẹ́ ṣe, ká ṣe bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ.
Nàìjíríà gangan láyé.
Ẹ ti sọ Nàìjíríà dáyé.
Nàìjíríà gangan láyé.
Àwọn ìlú tó kù ńkọ́? Gbogbo àwọn ìlú tó kù ńkọ́?
Àwọn ìtókù, wọ́n máa fara pẹ́ Jupiter.
Bàbá wa, ẹ ṣeun sir, a dúpẹ́. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Níbo ni àwọn ará ilé ti lè bá yín pàdé ní orí ẹ̀rọ ayélujára yín? Facebook o, Instagram o, YouTube o, gbogbo ẹ̀, gbogbo àwọn tó ṣì lọ́rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá yín.
Tán bá lọ sórí YouTube, Gbenga Beke, wọ́n Gbenga Beke, Facebook náà Gbenga Beke náà ni.
Gbenga Beke. Facebook ńkọ́? Instagram, TikTok ńkọ́?
Gbenga Beke, Bishop Gbenga Beke.
Bishop Gbenga Beke.
Ní Instagram. TikTok ńkọ́?
Mi ò sí lórí TikTok,
Ẹ tí ì sí bẹ́ẹ̀, bàbá láwọn ṣì ń bọ̀.
Ẹ tiẹ̀ ti gbìyànjú.
Ó dáa, ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ máa bá wa ronú sí orin kan tẹ máa fi dágbére tán fún wa pátápátá lórí ètò lẹ́ni tí a bá ti fẹ́ sọ pé ó dàbọ̀ dìgbà kan náà. Ejimi, ó yá, ká máa dágbére.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Bishop Gbenga Beke. A rí i pé ọjọ́ orí ò sọ wọ́n di arúgbó kùjẹ́kùjẹ́ tó jẹ́ pé wọ́n ò rí nǹkan láti ṣe. Bí bàbá wa ṣe ń dàgbà sí ni wọ́n relevant sí, ni wọ́n ń fi ìmọ̀ kún ìmọ̀, làwọn náà ń gbórí wọlé, làwọn náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn gangan ló yẹ ká máa kọrin fún pé ẹ̀yin bàbá ò sẹ́ńpẹ́, àwọn bàbá ò sẹ́ńpẹ́.
Àwọn bàbá ò sẹ́ńpẹ́. Àwọn bàbá wà ń town.
Wọ́n wà ń town pé ẹni tó ti sẹ́ńpẹ́ tí ẹ ti jóná, pé àwọn wà ń town. A dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n rí ìmọ̀ wọn, wọ́n rí lò sójú náà ohun tó da. À ń gbà ládùrá láàárọ̀ yìí pé bàbá wa, ọpọlọ yín ò ní jọba.
Àmín, ẹ ṣeun, àǹtí mi.
Ìkan tí ìwọ wá máa dì mú ni pé kò sí bó ṣe dàgbà tó, tí ẹ̀bùn tọ́lọ́run fún ẹ yẹn sáà máa, ẹ lè rí nǹkan fi ṣe.
Dáadáa.
Títí, títí, tí tẹ fi máa wọlé ká, tẹ fi máa lọ sùn. Ẹ̀kọ́ ta kọ́ jù lára bàbá wa Gbenga Beke, òun nìyẹn. Tó kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge eléyìí náà tá a gbé lẹ̀ yóò tó tọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ bàjẹ́, ẹ fàmàlà jẹ́, ẹ fi yán jẹ́, ẹ kó mi.
Wọ́n ti kó jẹ.
Ẹ o. Ká tún dá fi àdàgbà ètò rọ̀ lápá ọ̀dọ̀ tèmi lówùúrọ̀ yìí, ká pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Ọlọ́run ọba. Ẹnì kankan ò ní kú nínú wa o. Ire báyìí lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi. Ẹ pàdé mi lórí gbogbo ẹ̀rọ alátagbà mi @ayọ̀ǹgbénu_alága. Èjì mi á bá wa kásẹ̀ ètò ńlẹ̀ láàárọ̀ yìí.
Ó ṣe wọn kejì mi, ẹ̀kọ́ àtúntò náà látàárọ̀. Gbogbo yín tí a jọ ṣètò tèmi, gbogbo yín náà làkì wípé ẹ ṣeun gan ni, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́ wa. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, gbogbo eléyìí tí a ti gbọ́ lórí ètò yìí náà, jẹ́ ká fi sọ́wọ́ sí náà, ká máa fi jẹun. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ pàdé mi, ẹ pàdé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Facebook, lórí Instagram, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni.
Lórí TikTok, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, @KaftanTVYorùbá. Gbogbo ibi tí ọwọ́jà lè ṣe StarTimes decoder tó dé jákèjádò nílé lóko àti lẹ́yìn odi. Gbogbo bẹ́ẹ̀ náà ni ọwọ́jà ilé iṣẹ́ Kaftan Television Yorùbá tó dé. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, kẹ́ tẹ àwọn èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé àtẹ̀mí àti èkejì mi máa sọ pé àtayọ̀ lápàdé pẹ̀lú bàbá wa. Bàbá wa, ó yẹ bá wa gbé orin yẹn ńlẹ̀ báyìí.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù níbi tẹ́ mú wa lọ.
Ẹ sólò kékeré kan sí àárín orin yẹn ká fi máa dágbére náà. Ẹ ṣe sólò kékeré kan.
Ẹ fi sólò sí.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Mo ní ẹ mà ṣe níbi tẹ́ bá dé.
Bẹ́ẹ̀ni o, bàbá.
Lówùúrọ̀ yìí, lásàlẹ̀ àti nígbà gbogbo. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù níbi tẹ́ mú wa lọ.
Wọ́n ní àdúpẹ́ o Jésù ibi tẹ́ mú wa lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tẹ́ mú wa lọ pátápátá, ibi ayọ̀, ibi ògo náà ló máa jẹ́. Ẹ jẹ́ jọ máa juwọ́ sáwọn ará ilé pé láyọ̀ láti máa pàdé.
Láyọ̀ láyọ̀ lémi owó lẹ̀ fún bàbá.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan